Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun karim tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun karim tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Assalatu wassalam ala ashrafil mursalin Muhammad sallallahu alayhi wa sallam. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi ní gbogbo ibikíbi tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ mi, wípé ìkí Ọlọ́run, ọlà Ọlọ́run, orí ajẹ́ǹjẹ́ tún ẹ̀ kó máa bá gbogbo wa gbé o. Bijai Muhammad Rasulallah. Orúkọ mi ni Alhaja Aminat Babalọlá Balógun, tí gbogbo ẹ̀yin tèmi mọ̀ sí Ọmọ Táyé Bí, ìyá kékeré Èkó tí ò ṣe jí gbé lọ síbi kankan. Fún àǹfààní ẹ̀yin tèmi tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí, a kú òǹgbẹ, a kú àti lọ àwẹ̀, a kú palẹ̀mọ́ ọdún. Ọ̀rọ̀ kékeré kan mà ní mo fẹ́ jẹ́ kí gbogbo wa jọ sọ. Òun náà ni wípé Laylatul Qadri, Laylatul Qadri, àsìkò tá à ń túpín yàn, àsìkò tá à ń gba oríire, àsìkò tá à ń gba ọlá, àsìkò tá à ń gbowó, àsìkò tá à ń tọrọ ohun tá a fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Òun ni òru Laylatul Qadri jẹ́ o. Òru abiyì, òru àtúnyàn. Ọmọ ìyá mi lọ́kùnrin àti obìnrin, ǹjẹ́ lóru Laylatul Qadri yìí, ǹjẹ́ o ti jí, o ti bí Ọlọ́run? Ǹjẹ́ o ti tọrọ ohun tó ń fẹ́? Ìwọ tó ń wá ọkọ, ǹjẹ́ o ti sọ fọ́lọ́run pé ọkọ alálùbáríkà ní kọ́lọ́run kò fún ẹ? Ǹjẹ́ o ti béèrè lọ́wọ́ Ọlọ́run ọba Allah wípé ọkọ tí ó ṣí ìkẹ́ mi ni ó yàn fún mi Ọlọ́run, ọkọ tí ó ṣe ìkẹ́ mi ni ó yàn fún mi Ọlọ́run, má fún mi lọ́kọ oníbúlò, onígbàájú, èyí tí ó máa nà mí mọ́lẹ̀ bíi ti ṣúgà o, ọkọ tí ó ṣe ìkẹ́ mi ni ó yàn fún mi Ọlọ́run. Ǹjẹ́ o ti bí Ọlọ́run ọba pé ọkọ tí ó ṣe ìkẹ́ ẹni kó yàn fún ẹ? Ìwọ ọkùnrin tó ń wáyàwó, ǹjẹ́ o ti béèrè lọ́wọ́ Ọlọ́run lóru tún yàn yìí pé kọ́lọ́run kó ṣe ìyàwó alálùbáríkà fún ẹ, ìyàwó tiẹ̀ tá tọ́jú ẹ dálẹ́, tá tọ́jú àwọn ọmọ ẹ? Ẹ jẹ́ ká má gbàgbé òru Laylatul Qadri, òru tún yàn ni o.